Òmùpó 2024. Asalaamu aleykum wa rahmatulahi wa barakatuhu. Awalu awalu awalu. Alhamdulilayi rabbil alamin. Mọ́lídìí wa ní ìlú Òmùpó. Insha Allahu bí kudiratilahi ta'ala yóò máa wáyé ní ọjọ́ 28, 28 of September 2024, pẹ̀lú àwọn ètò wa lọ́kan òjọ̀ kan. Àkànṣe kùbùrà lọ́jọ́ Jímọ̀ bẹ̀rẹ̀ láti aago 4 ìrọ̀lẹ́. Ziyaratul kúbùrọ̀ ní ọjọ́ Sátidé bẹ̀rẹ̀ lẹ́yìn àlásàrì. Ziru ziyara yóò máa wáyé lẹ́yìn Magrib kí ètò Mólídì kó tó bẹ̀rẹ̀ lálẹ́. Sinafila yóò máa wáyé ní ọjọ́ kejì ní Madinatu Salam pẹ̀lú àṣẹ látọ̀dọ̀ bàbá wa, the Grand Khalifa, Asheik Dr. Alhaji Isiaq Ọládìméjì Muhammadu Awwal Rọ́díyàlọ́hu Ta'ala Aniu. Ọlọ́mọṣà ìbáwa ṣéwù kó tún dùjú tàtẹ̀yìn wá lọ. Alambisharil Maulid, olùkéde ìgbìmẹ̀lẹ́tò Maulid Masala.